Tó mo mà tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ti lè máa gbọ́ mi, tẹ́ ti lè máa wò mí kedere. Ẹ mọ̀ tó kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, gbogbo ìlú pè ní Olùkọ́ Àgbà. Àtúndúpẹ́ o, torí wòye àná mi ni mo sì wà ní Ìbàdàn nílé Olúyọ̀lé, tí mo sì ń ṣe ládéhùn pé pẹ̀lú ìyọ̀dọ̀ Ọlọ́run ń wà nílùú Ìlọrin lónìí lọ́dọ̀ ìyá wa Ajarat Adébísí Ọlọ́sùn lórí ètò tá a pè ní Àrà. Láti òní lọ o, gẹ́gẹ́ bí a ṣe ṣe ní àdéhùn fún wa, a wá bẹ̀rẹ̀ ètò Àrà tó ṣe wípé àwọn nǹkan tó ní tó jẹ́ nǹkan àrà nílẹ̀ Yorùbá ńlá máa gbéyẹ̀wò ní ọ̀sọ̀ọ̀sẹ̀ báyìí. Àwọn nǹkan tó jẹ́ nǹkan àrà nílẹ̀ Yorùbá ńlá máa gbéyẹ̀wò ní abala àrà, torí pé oríṣiríṣi àrà ń bẹ o tí a ṣẹ̀dá dá sí ilé ayé, pàápàá onílẹ̀ Yorùbá tiwa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò tiẹ̀ mọ̀, ń bẹ nínú ẹyẹ o, ó ń bẹ nínú ẹranko, ń bẹ nínú ẹyẹ ẹja, bẹ́ẹ̀ sì ni ń bẹ nínú èèyàn. Ó sọ pé àṣẹ̀dá ló fi àwọn nǹkan wọ̀nyí dára sí orílẹ̀ ayé pé kó ba lè máa jẹ́ àrísàmì pé òun Ọlọ́run ọba, òun lọ́ba tó dá ohun gbogbo, tó sì lágbára, tí ò sì fílẹ̀ fún ẹnìkankan. Àmọ́ ò nínú àwọn agbára yìí ló wá fi sí ara àwọn nǹkan kọ̀ọ̀kan tá a wá ń wí, tó pé bí wọ́n bá ṣe wá lè lò sí àbí bá ṣe wá mọ̀ ọ́n lò, iná ni àṣẹ̀dá á tó wá bí wọ́n. Nínú ẹ̀ o, iná wá ní ẹranko kan tá à ń pè ní ẹkùn, ẹranko ẹkùn. Ara wo ní tẹ̀ ń bẹ ní lára ẹranko ẹkùn gan tá a fẹ́ ká mọ̀, iná á wàá gbọ́. Bẹ́ẹ̀ ṣe wá ń darapọ̀ mọ́ wa o lórí ètò yìí, ètò wa, Ìtàn Yorùbá la wa o, ní abala àrà, lẹ́yìn tó ṣe pé ìyá wa Ajaratu Adébísí Ọlọ́sùn nílùú Ìlọrin, àwọn ni wọ́n ṣe agbátẹrù ètò àrà. Báwa náà ṣe máa ń sọ o, àdúpẹ́ ò lọ́wọ́ àwọn ètò ṣe pé ìlàkàkà wọn ni pé bò ní àṣà wa àti ìtàn wa bò ní ò ṣe ní parẹ́. Tó ní ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ tí kọ́kọ́ já kàn sí ẹ̀ka ìpolówó ọjà ìyá wa Ajaratu Adébísí Ọlọ́sùn ká tó wá gbọ́ nǹkan àrà tí a bá ṣẹ̀dá tó fi sí ara ẹkùn.
Ó yá, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Àjàràtù Adébísí fún wòsàn ìbílẹ̀ tó péye lọ́dọ̀ Àjàràtù Adébísí. Bọ́nà àṣelà ẹ̀dá bá ń forí sánpọ́n láti gòkè jákè ń jábútẹ́ tílẹ̀ ń lọ yìí dàn lórí àṣeyọrí gbogbo. Tọ́gẹ̀dẹ̀ tó ti ń sọ àgbààgbà fúnni jẹ́ so wẹ́rẹ́. Kákárí bọnú òwà tánà ti ń ṣe ni o. Ìṣòro wo ni wọ́n ní tó rò pé kò látúnṣe? Túnú Ọlọ́run ló déwé, Ọlọ́run ló dégbò, tó sì fàṣírí lílò rẹ̀ hàn àwọn kan láti ṣọmọ aráyé lóore. Bíi Olúfadé Fọláṣadé tó ń jẹ́ Àjàràtù Adébísí Ọlọ́ṣun ti wà tipẹ́, tó sì jẹ́ wípé omi ni aṣẹ̀dá ní kí wọ́n fi máa ṣèwòsàn. Bí wọn náà bá fura pé tí ń ṣẹlẹ̀ sí ọ yìí ṣojú lásán, má bora rẹ mọ́lẹ̀ o, yára tètè lọ kàn sí Ìyá Ọ̀ṣun Àjàràtù Adébísí. Ẹni Ọlọ́run yàtọ̀ sáwòṣe o. Ẹ lè rí Olúfadé Fọláṣadé Àjàràtù Adébísí ní nọ́mbà 330 Alimi Road, Ọlọ́jà, Ìlọrin, nípínlẹ̀ Kwara. Ẹ sì lè pe Olúfadé Fọláṣadé Àjàràtù Adébísí sórí 08127152319, 08127152319. Àjàràtù Adébísí, àlà funfun gbòò nítọ̀sùn.
Tó bó ṣe nínú àwa náà lè kàn sí Ajaratu Adébísí Ọlọ́sùn ní nọ́mbà 330 Alimi Road, Ọlọ́jẹ́, nílùú Ìlọrin. A sì lè pe ìyá wa Ajaratu Adébísí sí orí òǹkà ẹ̀rọ wọ̀nyí o. Ẹ lè pè sórí òǹkà ẹ̀rọ yìí, ẹ lè pè sórí +2348127152319. Lẹ́ẹ̀kan sí, ẹ lè pè wọ́n sórí +2348127152319. Ìlú Ìlọrin ni ìyá wa Ajaratu Adébísí wà. Ọlọ́sùn ni o tẹ́ ń ṣiṣẹ́ ìwòsàn ìbílẹ̀ ní ìlànà ti Ọ̀ṣun. Ẹ sì rí ìyàtọ̀ àwọn ọ̀gbẹ́ akílà ọdẹ olùkọ́ àgbà àmọ́ tí ìlú ìyá wa Ajaratu Adébísí, ẹ rí ìyá wa mọ̀ ń bọ̀. Ẹ wá rí ẹranko tá a fẹ́ sọ̀rọ̀ ẹ̀ nípínlẹ̀ abala àrà lónìí ìlà pè ní ẹkùn. Ẹkùn, ẹkùn, ẹranko ẹkùn. Lọ́dọ̀ àwọn tó jẹ́ oníwádìí ìjìnlẹ̀ tààràtààrà nípa ẹranko àti àwọn baba wa nílẹ̀ Yorùbá, wọ́n gbà yí pé ẹ̀yà olóńgbò ní ẹkùn tá a lè pè ní cat. Ẹ̀yà olóńgbò ní ẹkùn. Àmọ́ ẹranko ẹkùn yìí, ó wá jẹ́ ẹranko kan tó tóbi. Ó tóbi, àmọ́ kò tóbi tó kìnìún, kìnìún, bẹ́ẹ̀ ni kò sì tóbi tó èyí tá à ń pè ní tiger, torí àwọn èèyàn mọ̀ yàtọ̀ láàrin ẹkùn àti tiger. Leopard là ń pe ẹkùn, tiger àwa ò ní lọ́dọ̀ tiwa ń bì.
Àwọn òyìnbó náà ni wọ́n ní òun tóbi dáadáa, àwọn afẹ́ máa gùn tó ọ̀gá gan pẹ̀lú. Ṣùgbọ́n ẹranko ẹkùn, ara àrà tí ọba ṣẹ̀dá fi sí ẹranko ẹkùn ni wípé ẹkùn tóbi o, ó sì lágbára púpọ̀. Àkọ́kọ́ nínú kàrà ni wípé yálà igi ní ẹ̀ka o àbí igi ò lẹ́ẹ̀ka o, ẹkùn lè gun igi. Ọlọ́run ọba ṣẹ̀dá fi èèmọ́ ó fi sí ara ẹkùn, ó fi sí ara ẹkùn. Ọlọ́run ọba ṣẹ̀dá fi èèmọ́ ó fi sí ara ọwọ́ ẹkùn tó pé yóò máa fi ọwọ́ ẹ̀ méjèèjì báyìí ni yóò máa fi gun igi. Bọ́ọ̀pẹ igi ọ̀pẹ ṣe ga tóun, ẹkùn lè gùn. Bí igi ìrókò ṣe ga tóun, ẹkùn lè gùn. Ẹsẹ̀ yìí ń lé ní. Eléwárí tó tún wá jẹ́ àrà tí ọba ṣẹ̀dá fi sí ara ẹkùn tí ó sábà wá pọ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn ẹranko míì. Bí ojú ẹkùn ṣe ríran ní ọ̀sán kedere, bẹ́ẹ̀ ló ṣe lè ríran ní òru. Kìí ṣe pé tó ṣùpá bá yọ o, nínú òkùnkùn ni mò ń sọ o, nínú òkùnkùn birimu, bẹ́ẹ̀ ni ojú ẹkùn ó ṣe ríran. Tó ṣe pé tó bá fẹ́ ṣe ọdẹ, nígbà tí àwọn ọ̀bọ àbí àwọn ẹranko bá ń ṣeré lórílẹ̀, ẹkùn ó wá lúgọ. Tí òṣùpá bá fi lè dúdú, ojú ẹkùn yóò jáde, yóò sì tàn kedere, yóò lè máa lọ káàkiri láti lọ ṣe ọdẹ. Ẹ tó ṣèyàn ní èjì, èyí ń dá wa lójú pé torí náà àwọn tá a bá ń dẹ̀gbẹ́, pàápàá àwọn ọdẹ náà sọ pé ọdẹ tí ó pa ẹkùn yóò ní ègbé, èyí tí ó pa ẹfọ̀n yóò ní àjàbò, torí pé ẹranko tó lágbára gbáà, ẹranko abìjà ní ẹkùn o. Ẹlẹ́ẹ̀kẹta tí mo fẹ́ ká ṣe ní pé ẹranko abìjà ní ẹkùn. Tá a bá sì ní ẹranko kan o, ẹranko abìjà, ìwọ̀n wípé ẹranko tó lè pa ẹranko ẹgbẹ́ ẹ̀ jẹ, tó sì lè pa èèyàn jẹ pẹ̀lú, ìní à ń pè ní ẹranko abìjà. Ẹran tó bá lágbára tó lè pa ẹranko ẹgbẹ́ ẹ̀ tó sì lè pa èèyàn, ìní à ń pè ní ẹranko abìjà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa o, ìyá wa Ajarat Adébísí Ọlọ́sùn, àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ ètò yìí. Lẹ́ẹ̀kan sí, òǹkà ìyọ̀rọ̀ ìyá wa Ajarat Adébísí Ọlọ́sùn, òun náà ní +2348127152319. Òkè ọ̀yá wa nu. Ẹ wá rí i tó jẹ́ lẹ́ẹ̀kẹrin nípa ẹranko ẹkùn tó jẹ́ nǹkan àrà ní pé ẹranko abọ̀hún tún ní ẹkùn. Bó ṣe jẹ́ ẹranko abìjà, iná ló tó wá jẹ́ ẹranko abi ọ̀hún. Kí là ń pè ẹranko abọ̀hún nílẹ̀ Yorùbá? Ní ẹranko tó pé tá a bá pa á, a gbọ́dọ̀ tú, tá a bá tú yóò dogun, yóò dọ̀dẹ̀. Òǹkẹ̀rọ ìyàwó Àjàràtọ̀ Adébísí náà lẹ́ ń wò lójú agbègbè wa. Tá a bá pa, a gbọ́dọ̀ tú. Táwọn ọdẹ bá pa, wọ́n gbọ́dọ̀ tú. Àwọn ọdẹ sì gbà pé tá a bá pa ẹkùn, ká lè mọ̀ pé ẹranko ọbọ̀hún ni, wọ́n gbọ́dọ̀ da nǹkan bò lójú, torí wọ́n gbà pé tí ẹkùn bá lajú lẹ̀, ọdẹ tó bá fi lè lu ojú ẹkùn nígbà wọ́n pa á, nǹkan ṣe o àbí kò ṣẹbí rẹ̀. Ìgbàgbọ́ Yorùbá lè yan lórí ẹ̀. Ẹ wá rí ẹlẹ́ẹ̀karùn-ún tí mo fẹ́ ká mọ̀ nípa ẹkùn ni wípé wọ́n èé kun ẹkùn lórílẹ̀ o. Tí wọ́n bá pa ẹkùn tán, inú omi ni wọ́n ti lọ́ máa kun ẹranko ẹkùn, tí wọ́n ti bọ́ awọ rẹ̀, tí wọ́n bo awọ ẹranko ẹkùn, torí wípé tí eṣin bá fi lè bàlẹ́ ẹranko ẹkùn, tó bá fi lè bàlẹ́ èèyàn, wọ́n gbà pé ẹ̀tẹ̀ ní ó pa olúwa rẹ̀. Bákan náà tí mo fẹ́ ká tó mọ̀ nípa ẹranko ẹkùn lélẹ́yìí tó jẹ́ ẹlẹ́ẹ̀keje ni wípé a kì í ṣe kí ni o, a kì í jẹ ẹ̀dọ̀ ẹkùn o. Májèlé ńlá ni ẹ̀dọ̀ ẹkùn, a kì í jẹ o. Apá kan ní pé ti kìnìún ni, apá kan ní pé ti ẹkùn ni, èyí ò wù kó rí ń bẹ̀. Lásà àgbà pé májèlé tí ò ní ẹ̀rọ ni ẹni ẹ̀dọ̀ rẹ̀. Ẹ wá rí tó wá jọjú lára ẹkùn ni wípé ṣẹwárí awọ ẹkùn, òun máa ń ní tótóòtó tótóòtó ni awọ ẹkùn máa ń ní lára. Ẹkùn máa ń ní tótóòtó lára. Tiger ń tiẹ̀ tí ò sí lọ́dọ̀ tiwa, òun máa ń ní làtẹ́rẹ́ yípo ara. Ẹkùn ni là ń pè ní leopard, kìí ṣe tiger o. Ẹkùn ló máa ń ní tótóòtó. Ẹranko kan tó sì jọ ẹkùn, mọ́ kí ọ Prince Yínká Àbáyọ̀mí. Ẹranko kan tó sì jọ ẹkùn iná ní ta lè pè ní cheetah. Òun máa ń ní táyà fi máa mẹ́ẹ̀tọ́ láàrin ni pé kìí tóbi tó ẹkùn, ó sì máa ń ní làtẹ́rẹ́ lójú báyìí, ìlà tẹ́ẹ́rẹ́ bí ìpomi ojú kan sí lójú. Bẹ́ẹ̀ ni cheetah ṣe máa ń ní. Cheetah ni wọ́n gbà pé ó lè sáré ju ọkọ̀ ayọ́kẹ́lẹ́ lọ. Ṣùgbọ́n ẹkùn táwa wí, ẹ̀wá rí awọ ẹkùn tá à ń sọ yìí, owó ńlá ni awọ ẹkùn o, ń làwọn alágbára máa ń lò ní ayé ìjọ́un. Bẹ́ẹ̀ yóò bá ra odidi awọ ẹkùn ní ìsìn, onítọ̀ máa mú tó bíi mílíọ̀nù 1 lọ́wọ́. Àmọ́ ìjọba àgbáyé, àjọ ìṣọ̀kan àgbáyé, United Nations, wọ́n ti fi òfin dè é pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ pa ẹkùn o. Ẹnikẹ́ni, mo kí ọ àfáà Lúpọ̀n ẹlẹ́ja, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ pa ẹkùn.
Bẹ́ẹ̀ ni ẹni tẹ́ bá bá ń dẹ̀ ẹsẹ̀ ń darapọ̀ máa bá wa fi ṣọwọ́ sí àwọn èèyàn káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀wọ̀ ni kẹ́yìn kó pa ẹranko ẹkùn, torí pé nínú àwọn ẹranko tí wọ́n rí pé kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ lórílẹ̀ tí wọ́n sì ń dáàbò bò ní. Kódà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, láàrin ààlà Òkè Ògùn wọ ìpínlẹ̀ Ògùn wọ ìpínlẹ̀ Ọ̀yọ́, láàrin ààlà Ìbàdàn wọ ìpínlẹ̀ Ẹ̀gbá mọ́ Òkè Ògùn ni wọ́n gbà pé àwọn ẹranko ẹkùn wà olókè méjì, olókè méjì. Wọ́n gbà pé ẹranko ẹkùn wà tá a sì ṣe pípa rẹ̀ ní èèwọ̀ fún àwọn èèyàn káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Bó ṣe nínú òun nípa ẹranko ẹkùn, ẹ̀jẹ̀ ń gbé ìyá wa Ajaratu Adébísí wọlé kí ìyá darapọ̀ mọ́ lórí ètò. Ìyá wa, ẹ̀ mọ́ wọlé bọ̀. Ìyá wa àti ẹ̀mọ̀ ṣé ẹkùn wà ní Kútọ́nù náà lọ́dọ̀ tiyín náà? Tó bóyá ẹsẹ̀ tó wá ń darapọ̀ mọ́ wa o, ẹ wá kó àbọ̀ sí abala Ajaratu Adébísí Ọlọ́sùn lórí ètò yín, ètò wa Àrà, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, gbogbo èèyàn ń pè ní olùkọ́ àgbà. Ìyàwó ẹ̀ bá wa kí àwọn aráalé tí wọ́n ń gbọ́ wa tí wọ́n sì ń wò wá.
Mo kí àwọn èèyàn mi nílé lóko o, Ọlọ́run ní dààmú wa o. Ojú tó mọ́ wa lé ní ìdùnnú ayọ̀ ni o.
Àṣẹ o.
Àní ṣubú lójú ọ̀tá o.
Àṣẹ o. Bóyá fún ìgbà àkọ́kọ́ àbẹ́yẹsẹ̀ ń wò wá, ìyàwó Ajaratu Adébísí Ọlọ́sùn ni obìnrin kan tó ṣe wípé láti kékeré ni àṣẹ̀dá ti fún wọn ní iṣẹ́ Ọ̀ṣun. Èèyàn á máa kọ́ṣẹ́ o, Ọlọ́run á sì máa fún yẹn lẹ́bùn rẹ̀. Kódà irú bí ìyàwó ẹ̀ ṣe rí tí wọ́n wà lù Ìlọrin, ìyá kan náà ń bẹ láti ilẹ̀ Kánò ló náà ti wá, tọ́lọ̀ ọba àṣẹ̀dá náà tó fún òun náà nírú rẹ̀. Kò sí orílẹ̀ tí irú wọn èyí sí, kò sí orílẹ̀ tí wọn èyí sí. Gbogbo ìtọ́lọ̀ ń bá fún yẹn ni. Kí mo wá fẹ́ sọ bọ̀ ni wípé nígbà tí ìyàwó ẹ̀ wá pé ọmọ ọdún 13, torí bíbí wọn gan odidi ọdún bíi 6 sí 7 ni wọ́n fi gbé oyún wọn kí wọ́n tó rí wọn bí, torí pé wọ́n tọrọ ìyàwó ẹ̀ lọ́wọ́ Ọlọ́sùn náà ni. Nígbà ìyàwó ẹ̀ wá wà ní ọmọ ọdún 13, ìlọ̀sùn ti gbára wọn, tó pé wọ́n ń jíṣẹ́ fún àwọn èèyàn. Tẹ́nì eléyìí wá bá wọn, ìyàwó ní nǹkan báyìí ní kó lọ ṣe, ọ̀nà àbáyọ ní nǹkan báyìí ló ṣe. Àwọn ò tiẹ̀ kákúngbà náà, àmọ́ ńgbà táwọn Ọlọ́sùn rí wọn, à Ọ̀ṣun ní gbára ọmọ yìí báyìí, wọ́n ṣe fa ìyá wa mọ́ra. Iná ni ìyá wa wá ń bá bọ̀ títí títí di òní. Ẹ̀bùn kan tọ́lọ́run fún ìyá wa yìí náà ni pé mo sọ pé àrà lọ́lọ́run fi nǹkan dá ni wípé bí ìyá wa bá ti rí èèyàn, wọ́n ó jíṣẹ́ fún èèyàn. Bí ìbá sì fẹ́ ṣe ìbéèrè, nǹkan báyìí ló ṣe, ọ̀nà àbáyọ ní. Irú tó ṣe yí pé Ọlọ́run ọba ló lágbára, òun ló lọ́gbọ́n, òun ló nímọ̀. Torí náà o, àwọn tá a bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, bí ó ṣe rí lọ́dọ̀ ìyá wa nu, torí pé mi a máa sọ pé ká má bora wa mọ́lé. Kò dìgbà tí ìyá wa wọ́n ní ìyá kì í gbé aago tí kí ló dé. Ìyá wa máa ń gbé aago, ó lè jẹ́ pé gbà wọ́n bá ń ṣiṣẹ́ lọ́wọ́ ilẹ̀ bá pè wọ́n. Pàápàá ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bẹ lókèrè, àwọn èèyàn mọ̀ ìgbà tó lómi ò ti wà lóru, àwọn ò ti wà lóru ń bì, àwọn wà lọ́sàn-án tiwọn. Ó lè jẹ́ gbà ìyá wa máa ń gbé aago dáadáa dáadáa ni. Tàbí tá a bá fi voice message ránṣẹ́ sí wọn lórí WhatsApp wọn, òǹkẹ̀rọ wọn náà ni +234 8123, +234 8127 27231519. Sáà àti gbé òkà fúnra wọn? Mo rò pé mo ti gbé fúnra wọn. +234 +234 8127152319. Iná ní òǹkà ẹ̀rọ ìyá wa Ajaratu Adébísí. Ìyá wa, wọ́n ní ẹ̀yìn gbé òǹkà ẹ̀rọ wọn, ẹja ọkọ̀ yẹn ju àárín iná.
Ẹ má bínú, èrò pọ̀, àwọn èèyàn mọ̀ pé lọ́tùn lósì ni. Ó ti àwọn ẹlòmíràn máa ń pè títí wọ́n máa ń pè lóru òru nísìnyí, ilẹ̀ ti ṣú lọ́dọ̀ tiwa. Ó ti.
So iná ẹ̀lẹ́ ti gbọ́n ìyá wa, ẹ má bínú torí pé àwọn èèyàn pé bẹ́yìn ṣe ń pè wọ́n lẹ́lòmíì náà máa pè wọ́n. Àwa tá a bá wá rí wọn pè, ẹja fi voice message, ẹja fi sọwọ́ sí wọn lórí WhatsApp wọn, ká fi voice message, torí pé ìyá wa ní kinní kan, ìyá wa èyí gbà káwọn ọmọ ṣẹ́ kó gbé ẹ̀rọ ìyá wa gangan, wọ́n máa ń bá wọn sọ̀rọ̀, torí ẹlòmíì lè máa wò ó pé à ní tó fẹ́ bá ìyá wa sọ, àwọn gan làwọn fẹ́ bá sọ̀rọ̀. Ìyá wa fúnra wọn ni wọ́n máa ń gbé. Ìyá wa, mo wá gbọ́ pé ní ọ̀sẹ̀ tí a lò tẹ̀yìn, ẹnìkan ní pọ́blẹ́mù àrùn ẹ̀dọ̀fùfù tá à ń pè ní kíndìnrín. Ẹ sì ti wà lẹ́nu ẹ̀, ó ti lé lóṣù 3. Kódà gbà mọ́ gbọ́, wọ́n ní ẹ fẹ́ sọ fún wa tẹ́lẹ̀ pé ẹ fẹ́ ti bá sẹ̀ ń jìnnà kẹ́ ẹ tó sọ ni. Ọlọ́dẹ̀ ti gbàkóso ìyá wa.
Ọlọ́run ní dààmú wa.
Àṣẹ.
Ayé ò ní rí wa mú.
Àṣẹ o.
A ti wà lẹ́nu ẹ̀, ó ti pẹ́ lóòótọ́. Mo mọ̀ pé tíyàn bá ti parí ẹ̀ ní á pè ń ṣàlàyé gbogbo ẹ̀ fún yín. Àmọ́ a ti wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ọpẹ́ ńlá ni.
Tó wọ́n ti náà fẹ́ ṣe operation fún un.
Àmọ́ iṣẹ́ kékeré kan ló sì nígbàgbọ́ sọ́lọ́run. Ọlọ́run sì fàṣẹ sí fún un. A dúpẹ́ pé ó ti dìde, ó ti wá dúpẹ́. Kò tí ì dúpẹ́ tán o, àmọ́ ó ti dúpẹ́ òun bá tíyàn lè dú.
Àdúpẹ́ lágbára Ọlọ́run, yóò sì dúpẹ́ délẹ̀, yóò dúpẹ́ délẹ̀. Lèmi máa ń sọ fún wa, ẹlòmíràn ọmọ ní irọ́ ni kinní kan ni, olóòótọ́ ń bẹ, onírọ́ ń bẹ, ṣùgbọ́n tá a bá wò ó níwòyí ọjọ́ Ìṣẹ́gun tó lọ ló pé ọdún kan gbáko tá a ti ń gbẹ́tò ìyàwó Ajaratu Adébísí lọ́sọ̀ọ̀sẹ̀. Ẹ̀rí pé gbà mí gà ń gbé lọ́sẹ̀ 2 la ti ń gbé, ló pé ọdún kan gbáko. Èyí ló ṣe wípé tá a ti bẹ̀rẹ̀ sí ní gbé ètò ìyá wa Ajaratu Adébísí látìgbà náà sì ní àdọ́wọ́ rẹ̀ dúró títí di àsìkò yìí. Bákan náà, ìyá wa, nípa ẹni tó ní àìsàn ibà táífọ́ọ̀dù, ibà jẹ̀dọ̀jẹ̀dọ̀, àdúpẹ́, wọn ní ẹni náà Ọlọ́run ní kó rí ìwòsàn ẹ̀dẹ̀, ó sì dúpẹ́.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ní dààmú wa.
Àmín.
Ayé ò sì ní rí wa mú.
Àmín.
Àní rógun ayé o.
Àmín o.
Òun náà ó ti wà lẹ́nu ẹ nísìnyí, ó ti pẹ́ gan-an. Wọ́n ti náwó, wọ́n ná lótùú lọ́sì, wọ́n ló ti sú àwọn. Wọ́n ní ẹ ti bẹ́ẹ̀ ti nígbàgbọ́, gbogbo nǹkan tí ń ṣe yóò ní fọkànbalẹ̀. Wọ́n ní pé ó ti sóhun ìyá, mo ní ẹ dán wò. Mi ì tí wá dá wọn lóhùn mọ́. Kò pẹ́ kò jìnnà, wọ́n wá pè mí ní pé ó dà, àwọn ti ṣe tán, àwọn fẹ́ ṣiṣẹ́. Mo ní kò sí wàhálà, ká bẹ̀rẹ̀ iṣẹ́. Àmọ́ wá tá a bẹ̀rẹ̀ iṣẹ́, a tẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A dúpẹ́, a dúpẹ́ gan-an lọ́dọ̀ Ọlọ́run. Ó ní gbogbo nǹkan tẹ̀dá bá fẹ́ máa ṣe, kó máa kígbe pọ̀ Ọlọ́run ní gbogbo ìrìnàjò ẹ̀. A dúpẹ́ pé òun náà ti dúpẹ́.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, torí pé a rí ewúrẹ́ ẹni tó ní báyìí ní tèmi máa ń sọnù, ẹni tó lóko dáadáa ni ìdí nu wọn tiẹ̀ ní pé ẹ má mẹ́nu bára wọn lórí kinní kankan. Mo ní ẹ máa ń rí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n á pé àwọn èèyàn bá ṣe á pé àwọn ìyá wa ṣe ó kù díẹ̀ ni gbogbo ayé ní ọ̀gbọ́ ariwo. Àmọ́ tá a bá ṣe èèyàn lórí àìdáko èèyàn, àìdáko èèyàn gbà tó bá ṣiṣẹ́ lọ́dọ̀ àbá á sọ alágbájá báyìí ṣiṣẹ́ o, ó sì dúpẹ́. Àní dáko ń tàn, kódà lè má dáko ìlú míì tí èèyàn wà. Ọ̀pọ̀lọpọ̀ irú ẹni tó ṣe tóní kíndìnrín, ọ̀nà wọn jìn. So bẹ́ẹ̀ náà ni ti eléyìí náà, torí pé ká fi ẹ̀mí ìmoore hàn káwọn èèyàn bá lè mọ̀ ní pé a kìí ṣe rọ́ o. Gbangba ojú táyé sì ni ọ́fíìsì ìyá wa wà ní nọ́mbà 330 Alimi Road, Ọlọ́jẹ̀, nílùú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Ọlọ́jẹ̀ kò pamọ́ nílùú Ìlọrin, Alimi Road, àáfà Alimi Road gangan ní 330 ní Ọlọ́jẹ̀ ní Alimi Road nílùú Ìlọrin, bẹ̀ ní ọ́fíìsì ìyá wa wà. Ìyá wa, ẹnìkan pè, wọ́n sì dúpẹ́ nípa ìwé ìgbélùú. Mo rò pé UK ní London lẹ́nu ń wà. Ọlọ́run kádàrà wípé torí èmi ẹ máa ń jọ mí lójú títa àwọn tó bá pè nípa tó níwèé yìí pé láti bí síbẹ̀ o, ìgbà míì ẹ tẹ̀lé ní pé lágbájá àwọn nǹkan báyìí láàbọ̀ ṣe àbọ̀ ṣe bíi sàárà ni ẹlẹ́ni ẹlòmíì. Kódà mo ti rẹ́ tó pé ńgbà tó pè yín rí tó ní ìyá wa lóun ò ní sòun ò lówó lọ́wọ́, ẹni kan fọkàn balẹ̀ só nígbàgbọ́ nígbàgbọ́ àgbàtà ni wọ́n pẹ́, ó sì fẹ́ lọ àjò, bóyá ẹ̀yẹ wa sẹ́yìn sì rántí, wọ́n fẹ́ kó láti orílẹ̀-èdè kan lọ́lé pé kí ni àní tóun bá kú òun lé pé wọ́n ó mú òun tẹ nígbà tẹ ẹ sì bá wo ọ̀nà ẹni tí Ọlọ́run sọ fún yín ni pé ọ̀nà dáa, pé yọ́ọ́ lọ yọ́ọ́ bọ̀, tí ó sì lọ bí iṣẹ́ òun, ó sì lọ lóòótọ́. Òun náà fọkàn sí pé wẹ́ ibi tó bá kú ní kọjá sí, ó sì nígbàgbọ́, ó sì lọ. Ìyá wa, Ọlọ́run foríjì mi, bá ṣe pé mi náà lẹ́ni kí n lọ rú ẹ̀ nílùú òyìnbó tí ì níwèé ìlè jáde irú rẹ o. Tẹ́ẹ̀ tó bá fẹ́ lọ láti orílẹ̀-èdè kan, bí kéèyàn fẹ́ ti Nàìjíríà lọ Cameroon láì níwèé, tọ́jú àwọn òyìnbó sì tó yàtọ̀, ó sì fi ọkàn kan lọ. Torí náà ọpẹ́ ńlá ni. Nígbà ní dán, ó sì pè, kódà ó pè mí náà pé kábò ń dúpẹ́ lọ́wọ́ ìyá wa. Mo ní tó bọ́lọ̀ ṣe ń ṣe nǹkan nu, ìgbàgbọ́ lọ́kọ́kọ́ jù, mọ́dera rẹ mọ́lé, mọ́bòra rẹ pa. Ìjọ àjò làwa máa ń rè kánná, torí pé lọ́dọ̀ dókítà olóyìnbó ni o, lọ́dọ̀ àwọn oníṣègùn ìbílẹ̀ ni o, kò ìgbà tá a bá tó níṣòro la tó ń tọ̀ wọ́n lọ. Kìtìgbà tá a bá tó níṣòro, tí nǹkan rẹ bá ń lọ déédéé, tí ọ̀rọ̀ tọ́jà rẹ tó ń lọ déédéé, tó ń tà, tó ń pa owó, máa dúpẹ́, tó máa jókòó, kó máa bẹ̀ lọ́hùn. Wá ṣe pé tẹ̀sùbá ló lè fàfà, wá ṣe pé pásítọ̀ ni lọ bá ní tọ́ lọ, wá ṣe pé àáfà lọ bá ní, wá ṣe pé àwọn onítìbílẹ̀ ni tọ̀ wọ́n lọ, torí pé ẹni tí ayé bá yọ sí ni wọ́n mọ̀ pé ayé pé méjì. Kódà irú àwọn àmọ́ gbà pé ayé gbé pé gbà ojú méjì lọ, pé ìgbàláyé. Ìyá wa, tó kí ni ìmọ̀ràn yín fún àwọn èèyàn wa? Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ ní Àti ẹ̀ ti dán bí wà ti dán òun ò jàre nǹkan nǹkan. Kí ni ìmọ̀ràn yín fáwọn èèyàn wa, ìyá wa?
Ọlọ́run ní dààmú wa.
Àṣẹ.
Ọlọ́run ní fi wá sílẹ̀. Ṣé ẹ rí ìgbàgbọ́ èèyàn, ọkàn inú èèyàn ló wà. Gbogbo ẹni tó bá ti nígbàgbọ́ sọ́lọ́run. Àwọn ẹlòmíì wà tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ yìí, tó jẹ́ pé nǹkan tó bá gbé lọ pé ká bá wọn ṣe, tí wọ́n bá rí ṣe, wọ́n ti máa sọ pé ó ṣe gbá, ó ṣàwó. Ẹlòmíì wà tó jẹ́ pé kì í ṣe ìfẹ́ inú wọn. Ta ló fẹ́ fi ẹ̀mí ọmọ ẹ̀ jìn nínú gbogbo iṣẹ́? Iṣẹ́ yìí ó léwu, iṣẹ́ tó jẹ́ pé ó ní agbára nìkan. Ọlọ́run ọba nìkan náà là ń kígbe pè tí ń fi dá wa lóhùn. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́, ẹ mọ̀ nígbàgbọ́ Ọlọ́run. Tọ́kàn yín bá ti ń lo méjì méjì, kò sígbàgbọ́, iṣẹ́ yẹn kò ní ṣiṣẹ́ fún yín. Ìgbàgbọ́ yín tẹ́ fi sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú gbogbo iṣẹ́ tẹ́ bá ní kíyàn bá yín ṣe.
Tó ilé ẹ̀lẹ́sìn gbọ́ o, ìgbàgbọ́ níṣẹ́ o, ìgbàgbọ́ níṣẹ́, ìgbàgbọ́ níṣẹ́. Ẹnìkan béèrè pé kí ni mọ̀ wá mọ̀ gangan ní pàtó. Nígbà ẹ bá kàn sí wọn, wọ́n ṣàlàyé. Torí kíní kan bẹ tí ò yáwó èèyàn wa nílẹ̀ Yorùbá. Nílẹ̀ Yorùbá, àwọn bàbá wa, wọ́n mọ ewé, wọ́n mọ oògùn, torí pé àwọn dúró tó ṣe pé afẹ́fẹ́ ni ọlọ́mọ ìjà yọ ọmọ ilé wa kì nígbà téèyàn bá kó Ìbàdàn tó ṣiṣẹ́ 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 tí ò rákòjọ, tó wá sí Ìlọrin, wọ́n tún lé láti Ìlọrin, wọ́n lé lọ Kánò. Ọlọ́run tún bá ṣe ń Kánò, ẹnìkan náà, ọ̀rẹ́ mi láti ìjọ mọ́ ọ̀bọ̀ ká lọ Amẹ́ríkà, tó wá dọ̀ náà kò tún sí nǹkan kan. Sẹ́mi pé yòó ọlọ́wọ́ nú ọ̀nà kan lè yùn ọ̀nà àbáyọ, kò sí nǹkan kan láyé. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ànábì ní àrùn kan, 1,000 oògùn lọ́lọ́run dá fún un. Ìdí nu pé téèyàn bá mọ̀ bí wọ́n bá ṣe wá rìn dé, iná ló ṣe mọ bákan. Torí náà, àdúpà o, ìyá wa, kó tó lè gbà mọ́ ta àtàrí ẹ̀ bá wa súre fún àwọn èèyàn tí ń wò wá káàkiri àgbáyé.
Etí tẹ́ fi ń gbọ́ mi, etí yín ò ní di o.
Àṣẹ o.
Ẹ ní ṣìṣe o.
Àṣẹ o.
Ẹ ní rí dààmú o.
Àṣẹ o.
Ara yóò ní rí di yín o.
Àṣẹ o.
Gbogbo ibikíbi tẹ́ bá ti gbà, ìdùnnú, ayọ̀, ẹ̀mí gígùn, ìfọkànbalẹ̀ yóò dé wá bá yín o.
Àṣẹ o.
Lọ́jọ́ ajé, ajé wa fi ilé wa ṣe bùgbé o.
Àṣẹ o.
Àní ṣubú lójú ọ̀tá.
Tó Táíwò Ọ̀rẹ́jọbí òǹkì, ó ní ẹkú ètò, Ọlọ́run á máa fún yín ṣe o. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Tó èmi á máa wí pé má bora rẹ mọ́lé o. Tó o bá fura pé ihun tó ń ṣe ọ́ kìí ṣe ojú lásán, kàn sí àwọn tọ́lọ̀ ń fún nímọ̀ ewé, kàn sí àwọn tọ́lọ̀ ń fún nímọ̀ egbò, kàn sí àwọn tọ́lọ̀ ń fún nímọ̀ ẹ̀mí, torí pé ajura wa lọ kìí ṣe tìjàkadì o. Kí ewé kí dókítà olóyìnbó tó dé, làwọn bàbá wa nílẹ̀ Yorùbá wọ́n ti ní ìlànà tiwọn tí wọ́n fi ń tọ́jú ara wọn. Irú ẹ̀ ní tìyá wa Ajarat Adébísí Ọlọ́sùn. Kàn sí ìyá wa Ajarat Adébísí Ọlọ́sùn, ó lè kàn sí bí mo ṣe máa ń sọ, ìyá wa ò gbọ́dọ̀ òyìnbó, wọn ò sì mọ èdè òyìnbó kà, bẹ́ẹ̀ ni wọn ò mọ èdè Yorùbá kà. Ẹ bá fẹ́ kàn sí wọn lórí WhatsApp, ẹ lè pe òǹkà ẹ̀rọ wọn ní tààràtàrà, àbí kí ẹ pè wọ́n sí orí òǹkà ẹ̀rọ wọn yìí: 3 +2348127152319. Táíwò Ọ̀rẹ́jọbí ó ṣe àṣẹ àdúrà tí a ṣe. Torí náà o, títí ọjọ́ 8 tá a tó pàdé lórí ètò Àrà, tá a tún ṣe àgbéyẹ̀wò nǹkan pàtàkì míì tí Ọlọ́run bá fi ṣe àrà sí orílẹ̀ ayé, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Àbáàsì ló ń kí wa yín pé ire o.